Ti ẹ̀yọ ní ẹ̀dá rẹ̀ lédè Yorùbá, ní ẹ̀dá rẹ̀ lédè òyìnbó lójúmọ́, kódà bó ṣe péjì kan kà, torí pé n ti ń dà ọ́ lá nínú ìgbésí ayé, ọ̀nà àbáyọ rẹ̀ ó rí ń bẹ̀. Ọlọ́run bá fi jẹ́ ká mọ̀ wípé Al-Qur'ani kọjá ìwé tá a máa gbé sábíyá. Àwọn ìwé kan ń bẹ abíyá nílé ẹ̀. Al-Qur'ani ò rí bẹ́ẹ̀. Ọdẹ̀ mi ló tẹ́ rí páwọn èèyàn wá ń lọ mọ́sáàsì tó wá gbé Kùránì báyìí sábíyá tí ń rùn. Rárá, Kùránì ò sí fún yẹn. Kùránì èéṣèwé tí wọ́n fi rọrí, ìgbé lọ máa fi rọrí sùn. Kùránì ò rí bẹ́ẹ̀. Inna hadhal Qur'an.
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا.
Ọlọ́wọ́ bá ní wa yubashshirul mu'minin. Ọlọ́ní Al-Qur'ani yìí bákan náà yóò máa fún àwọn olùgbàgbọ́ òdodo. Al-mu'minun alladina yu'minuna billah, alladina ya'maluna salihat ala muqtada. Àwọn tí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run, ya'maluna salihat, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ rere níbàámu sí gbàgbọ́ wọn. Torí pé tí èèyàn bá ló ń gbọ́ Ọlọ́run ọba gbọ́, iṣẹ́ ọwọ́ rẹ̀ ó gbúdọ̀ ṣe déédéé pẹ̀lú tó gbàgbọ́. In tí ń jẹ́ gbàgbọ́, nǹkan mẹ́rin, nǹkan mẹ́ta ló kó sínú. Àkọ́kọ́ nú ẹ̀, an-nutqu bil-lisan. Bẹ́yàn bá lè yẹn gbàgbọ́, in tó gbàgbọ́ yẹn a gbọ́dọ̀ máa rí nínú ọ̀rọ̀ ẹnu rẹ̀. Olóògbọ́lọ́gbọ́ abọ́jábọ́ lọ́wọ́ rẹ̀, Ṣàngó, ah ah, láìláì rárá, in tó gbà lọ jáde lẹ́nu ẹ̀. Báwọn èèyàn bá ń bẹ nínú ọkọ̀ tí bírèkì ọkọ̀ bá já, tí dẹ́fà wá ń sọ pé tọ́, kò sí tá lè ṣe mọ́, bírèkì ti já o, ẹ máa gbọ́n tí ó máa jáde lórí ahọ́n àwọn èèyàn. In tí kó wá gbàgbọ́ ni ó máa jáde. Ẹlòmí ò ní pé orí ìyá àwọn o, ẹlòmí ò ní Ṣàngó o, ẹlòmí ò ní Jésù o, ẹlòmí ò ní Muhammadu o, ẹlòmí ò ní pé Ṣéhù. In tí kó wá gbàgbọ́ yóò máa jáde lórí ahọ́n wọn. Bàbá la gbọ́ lọ́wọ́ ọba gbọ́, ìgbàgbọ́ wa yẹn ó gbúdọ̀ hàn lórí tí ó máa jáde lẹ́nu wa, táàfi lè mọ̀ wípé Ọlọ́run lè gbàgbọ́. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, bàbá la gbọ́ lọ́wọ́ ọba gbọ́, ó gbúdọ̀ wà nínú al-i'tiqad bil-qalb, nínú ọkàn wa, ìgbàgbọ́ ta níyẹn ó gbúdọ̀ rinlẹ̀ ń bẹ. Ẹlẹ́ẹ̀kẹta, al-amal bil-jawari aw bil-arkan. Iṣẹ́ ọwọ́ wa, ìrìn ẹsẹ̀ wa, ìhùwàsí wa, ó gbúdọ̀ dọ́gba pẹ̀lú ìgbàgbọ́ wa. Wọn ò gbúdọ̀ sẹ̀ máa bí ààrẹ ọdẹ̀ pẹ́rẹ́ rẹ ní mùmìnì, ìwọ la tún bá ń di ọtí yìí. Ó sì pẹ́rẹ́ ní mùmìnì, ìwọ ló tún jalè. Ó sì pẹ́rẹ́ ní mùsùlùmí, ìwọ ló ń hùwà burúkú, ìwọ ló ń ṣe sìnà yìí. Ó sì pẹ́rẹ́ rẹ lólùgbàgbọ́. A ò gbúdọ̀ máa hùwà tí ó tako tí alágbàgbọ́. Ìdí nìyẹn tọ́lọ́run bá fi sọ pé gbogbo àwọn tó bá lo ayé tí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run, wa ya'maluna salihat, tí wọ́n sì ń alladina ya'maluna salihat, àwọn tí wọ́n sì ń ṣiṣẹ́ rere, iṣẹ́ tó dọ́gba pẹ̀lú tí wọ́n gbàgbọ́, ayé alladina ya'maluna salihati ala muqtada, àwọn tó yẹ pé iṣẹ́ ọwọ́ wọn ó dọ́gba pẹ̀lú nǹkan tí wọ́n láwọn gbàgbọ́, kìí ṣe wípé wọ́n gbẹ̀sìn, wọn ò gbófin, wọn ṣe bẹ́ẹ̀. Ọlọ́nirú àwọn ènìyàn bẹ́ẹ̀, Al-Qur'an ṣe tán, wa yubashshirul mu'minina alladhina ya'maluna salihat.
ويبشر المؤمنين الذين يعملون الصالحات.
Ọlọ́wọ́ bá ní Al-Qur'an ti ṣe tán láti máa fúnrú àwọn ènìyàn bẹ́ẹ̀ ní ìró ìdùnnú. Àwọn wo náà làwọn mùmìnín tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́?
Alladhina ya'maluna salih,
الذين يعملون الصالحات.
tí iṣẹ́ ọwọ́ wọn, iṣẹ́ rẹ̀ tí ń bẹ lọ́wọ́ wọn ó dọ́gba pẹ̀lú tán láwọn gbàgbọ́. Ẹ lè sòpinya láàrin ìgbàgbọ́ wọn àti iṣẹ́ ọwọ́ wọn. Ẹ lè sòpinya láàrin tí wọ́n láwọn gbàgbọ́. Tán bá ti ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ ìgbà ẹni ìgbọ́lọ́ngbọ́. Bẹ́lẹ̀mí bá ti ń sọ̀rọ̀, kódò ó lè kírun jù bẹ́ẹ̀ lọ, ẹ ti mọ̀ tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹlẹ́mìnú ká dálẹ̀ ká tún sà Ṣàngó láti búra, ó sì jáde ní mọ́sálásí nígbẹ́tọ̀ ọ̀rọ̀ tí ní kọ̀rọ̀ yọ́ bọ́ bàtà yóò ṣe lórí ilẹ̀, orí ilẹ̀ láwàá ẹ ti máa mọ̀. Àbí kó mú kọ́kọ́rọ́ ọkọ̀, ó ní ògún rẹ̀, yóò ní mọ́lọmọ́ka ògún rẹ̀, ẹ ti máa pé ọkàn ń sọ pé mùmínì lò, àwọn nǹkan yóò tí ìtàn lára rẹ̀. Àbí ẹni tó mú owó tó gé owó jẹ tó ní ajé, ajé ń gbọ́, ṣe bẹ́ẹ̀ mọ̀ pé òsà ló ń jájé, òsà ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, bàbá la gbọ́ lọ́wọ́ ọba gbọ́, ìgbàgbọ́ yẹn kó máa jáde lórí ahọ́n wa tá a bá ń sọ̀rọ̀. Ìgbàgbọ́ yẹn kó máa hàn nínú ìwà wa, bá ṣe máa bọ́ máa làkejì lo, tí wọ́n fi máa rí wa gbá olùgbàgbọ́ òdodo lẹ́ni. Nípa ṣíṣe sùúrù, nípa ìmọ̀mọ̀ bínú òdì. Àmì ìgbàgbọ́ oníkéyìn ó lè máa tẹ ìbínú mọ́lẹ̀. Ọlọ́run bá ní alladhina yunfikuna fi sarra'i wad-dharra'i wal-kadhimina al-ghayza wal-'afina 'anil nas wallahu yuhibbul muhsinin.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
Ọlọ́run bá ní àmì àwọn olùgbàgbọ́ òdodo tòótọ́, wọn kì í ṣahun. O lè sọ pé ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ kó wá tún mú ahun mọ́ ìwà ìgbàgbọ́ rẹ, ó kù díẹ̀ káàtó. Ọlọ́run ní àwọn olùgbàgbọ́ òdodo tòótọ́, wọn a máa ná ń tọ́lọ́ ń bùn wọn. Ìgbà tí ara dẹ̀ wọ́n, wọn á ná.
في السراء
Ìgbà tára dẹ̀ wọ́n, wọn á ná.
والضراء.
Ìgbà tára kò dẹ̀ wọ́n, in tó bá bá lọ́wọ́ wọn nígbà náà, wọn ò tún ní kanra. Bí ò bá bá nǹkan kan lọ́wọ́ wọn, wọn sọ̀rọ̀ tó dá lẹ́nu pé mi ò níní, ìbáṣe pé mo níní ìbáṣe. Wọn a sì tún sọ ọ̀rọ̀ tútù. Ẹlòmíì kẹ́ tó mọ̀ wípé ọlọ́rẹ ni àbí kìí sọ ọlọ́rẹ ni, ẹjọ́ ó dìgbà tí ò bá sí lọ́wọ́ ẹ̀. Ìgbà tó bá ń bẹ lọ́wọ́ ẹ̀, tẹ̀ríntẹ̀rín, kí la fẹ́ fi ṣe, Ọlọ́run náà ló fún wa, kí ni? Ṣùgbọ́n tí ò bá sí lọ́wọ́ ẹ̀, tẹ́ bá dúró wà ní ẹfẹ́ sórí ibú ni, ẹfẹ́ kó bá mi ní àná tí mo ní ẹ̀yin kọ́ ni mo ná fún iná fún mi ò lówó lọ́mọ, ẹ̀yin olórí ibú, ẹ̀yin lẹ́fẹ́ kó bá àà rárá. Ìgbà tí ò sí yẹn náà, bó bá ṣe díẹ̀ ló bá lọ́wọ́ rẹ̀, gbìyànjú ẹ̀. Bí ò bá tiẹ̀ wá sí nǹkan kan mọ́ nípa mi ò ní ní tí n bá ní ìbá ṣe fún Ọlọ́run fi ń ṣe kóńgẹ́ dáadáa. Àmì ìgbàgbọ́ nìyẹn. Wal kadhimina al-ghayz.
والكاظمين الغيظ والعافين عن الناس.
Ọlọ́wọ́ bá ní àwọn olùgbàgbọ́ òdodo tòótọ́, àwọn ẹni rere, wal kadhimina al-ghayz, kò sí bíbínú ṣe tóbi tó wọn agbèmí.
والكاظمين الغيظ.
Ìbínú tó tóbi bí òkè, tán bá ti sọ fún wọn wípé ẹ má bínú, ẹ má bínú, ẹ ṣe sùúrù, ó ti parí náà. Ìgbàgbọ́ tó ga ni, kò rọrùn bẹ́ẹ̀. Ọ̀kan náà àwọn sálàf, ó ń mú àpéjúwe gbígbé kadhimul ghaib, ó ń ṣàlàyé rẹ̀. Ó ní ṣe rí kadhimul ghaib, gbígbé ìbínú mi, ó ṣòro, ó ṣòro. Bẹ́yàn bá ń bínú, ó lè kọ́ntrọ̀ ara rẹ̀ mọ́, torí pé àdámọ́ ọmọnìyàn ní ká bínú. Kẹ́nìkan jáde bọ́ta pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ìbínú, irọ́ ni, irọ́ ló ń pa. Akálàṣe a lè tètè bínú jùra wa lọ. In tó sì ń bí kó wá nú, ó lè yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n pé bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o, èmi ìbínú rárá, irọ́ ló iṣẹ́ èèyàn nìyẹn. Ó máa bínú, Ṣùgbọ́n nínú tá a fi mọ̀ pé o ní ìmánì, ó náà ni pé kó lè tètè gbébinú yẹn mì.
والكاظمين الغيظ.
Ó dá gẹ́gẹ́ bí kéèyàn sọ pé bí òun ṣe wà yìí, bóun róbìnrin ní òhù báyìí kò ní túmọ̀, ó pélé yẹn ni. Ṣùgbọ́n kó róbìnrin ní òhù tí ẹsẹ̀ lẹ́tọ̀ rẹ, kó sì kọ̀ǹtró ara rẹ, kó gbójú ẹ kúrò ńbẹ̀, ìyẹn ni ìmánì. Bẹ́ẹ̀ náà ní kéèyàn sọ pé òun èbínú rárá, àdámọ́ ni ká bínú. Àmọ́ tán bá ti sọ fún ni pé ó ti tó, ṣe sùúrù, kéèyàn ó sì lè tètè gbé ìbínú yẹn mi, ìmánì nìyẹn. Àfáà wá níṣẹ́ rí ìbínú, béèyàn bá rí bí òkè ńlá ló ṣe máa rí, tán wá ní kéèyàn ó gbé mì, ẹ̀yìn òkè yìí ó tóbi jẹnu mi lọ, bí ìbínú ṣe máa rí nìyẹn. Lóbi jẹ́ pẹ́lú mi ń bẹ tí bá ń bínú, tẹ bá ní kó ṣe sùúrù, inú yóò tún máa bí sí ni. Ó dàbí sọ́jà bí sọ́jà bá gbá ọmú mọ́tò pé sọ́rí o, bọ́ bá tún ní kó sọ́rí, ìyà rẹ̀ ó bá pọ̀ sí. Bí àdámọ́ ọmọnìyàn ṣe rí ni ẹ tí bá ń bínú, bẹ́ẹ̀ bá tún sọ pé ṣe sùúrù, inú ó tún máa bí sí. Ṣùgbọ́n nínú àmì ìgbàgbọ́ òun náà ni pé wálé ká ọmọ mi ìnàlẹ́gà
والكاظمين الغيظ.
bí ìbínú ṣe wá rí yẹn, bó ṣe lágbára tó, ó lẹ béèyàn bá ti attempt pé mo fẹ́ gbé mi. Ṣùgbọ́n àtìlẹ́ attempt pé mo fẹ́ gbé mi yẹn ló ṣòro. Ṣùgbọ́n tó bá ti attempt mo fẹ́ gbé mi, ó rí gbé mi. Àfáà wá ní ìwọ lọ́ọ̀dẹ́ àpáta yẹn kan lánú sí, tó bá ti lánú sí báyìí, kóró yóò kò sí ọ lẹ́nu. Ṣùgbọ́n tẹ́yẹn bá ń wo lọ́ọ̀kan pé àpáta tó tóbi yìí lẹ ní kí n gbé mi, àláìláì kò ṣeé ṣe, ẹnu wo ni màá fi mì? Ó ní bíbínú ṣe rí ni. Àmì pé ìgbàgbọ́ ta ní ó dọ́gba pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa náà ní ká máa gbé bínú mì, ó ṣòro. Wala afina anin nas.
والعافين عن الناس.
Kádẹ̀mọ́ lámójú kúrò nípa táwọn èèyàn bá ṣe sí wa, ká gbé kúrò lẹ́mìí, ká lámójú kúrò, ká ṣàforíjì, ká gbé kúrò lẹ́mìí tán yányán, nínú àmì ìgbàgbọ́ ni. Ìdí nìyẹn tọ́lọ́wọ́n bá fi sọ pé Alukùránì yìí, àwọn tí kùránì fẹ́ fún ní ròódùnú pọ́ máa àlìjẹ́nà ni wọ́n ń ta ń sọ kalẹ̀ yìí apé sí wọn lára.
ويبشر المؤمنين الذين يعملون الصالحات.
Ọlọ́run ní Alukùránì ta wí yóò máa fún wọn ní ròódùnú. Àwọn wo? Àwọn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ tó dọ́gba pẹ̀lú tán láwọn gbàgbọ́ yìí. Kùránì ó máa fún wọn nírò wípé anna lahum ajran kabira.
أن لهم أجرا كبيرا.
Dájúdájú ajran kabira, ẹ̀san tó tóbi púpọ̀ yóò máa jẹ́ tiwọn. Àwọn àfáà ní ẹ̀san wo ló tóbi tó gbé ẹ̀san lọ? Oná àlùjánnà. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run sọ Kùránì kalẹ̀ láti lè wá fún àwọn èèyàn kan ní ròdùnú. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, tíṣe ẹ̀yin náà dọ́gba pẹ̀lú tẹ́lẹ̀ gbàgbọ́ yẹn, tí kìí ṣe pé ìgbàgbọ́ orí ahọ́n, ìwà yín, ìṣe yín, ìgbòkègbodò yín ó lòdì sí tẹ́lẹ̀ gbàgbọ́, Kùránì ò bá yín sọ̀rọ̀. In tí Kùránì bá yín sọ òun nìdàkejì èyí tó sọ. Ó sọ pé àlìjánnà ó máa bẹ fẹ́ni tó gbọ́ lọ ń gbọ́, tíṣe rẹ̀ dọ́gba pẹ̀lú tó gbàgbọ́. Ṣùgbọ́n àwọn tọrọ wọn ò rí bẹ́ẹ̀. Wa anna alladhina la yu'minuna bil akhirah.
وأن الذين لا يؤمنون بالآخرة.
Ọlọ́run ní kẹ́ wá ra wọn tó ṣe wípé wọn ò gbọ́ ọjọ́ kan yìí gbọ́. Nínú ìwà wọn, wọ́n lè sọ lórí ahọ́n pa àgbọ́jọ́ kan yìí gbọ́, ṣùgbọ́n ìwà wọn tako pọ́jọ́ kan yìí ń bẹ. Jẹ̀mọ́, béèyàn bá mọ̀ pé ọjọ́ kan yìí ń bẹ téèyàn ó dúró níwájú Ọlọ́run báyìí, ẹ̀rù ó báyàn kéèyàn ó tó sábúrò. Kódà bó kú èèyàn nìkan, téèyàn bá mọ̀ wípé ìjọ kan ń bọ̀ téèyàn ó dùn wájú Ọlọ́run báyìí.
ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان؟
Má lọ tinú Rahman, èyí tó wà nítòsí yẹn ló dọ́gba pẹ̀lú bí tí a ń lọ súrátù. Ọlọ́ni waliman khafa maqama rabbi wa naha an-nafsa 'anil hawa Fa innal jannata hiya al-ma'wa.
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
Suratu Nazi'at. Abásọ̀kọ̀ Nazi'at. Ọlọ́ni wa man khafa maqama rabbihi. Ọlọ́ni gbogbo ẹnikẹ́ni tó bá dájókòó tó ronú pé ah, ọjọ́ kan máa ń bọ̀ tí ó kú èmi àti iṣẹ́ mi níwájú Ọlọ́run.
أما من خاف مقام ربه.
Ọlọ́run ọba ní gbogbo ẹnikẹ́ni tó bá lè ronú jinlẹ̀, tó bá ń ronú wípé ọjọ́ kan ń bọ̀ tí màá dúró wámú níwájú Ọlọ́run ọba tó dá mi,
ونهى النفس عن الهوى.
tí ó sì gba ẹ̀mí rẹ̀ láàyè láti tì ní tìkútì. Bẹ́mí rẹ̀ bá fẹ́ tí ọkọ̀ lọ Ọlọ́run, àwùsùbìlà. Irú àwọn ènìyàn tí wọ́n ní ìkápá lórí ẹ̀mí wọn bẹ́ẹ̀,
فإن الجنة هي المأوى.
Ọlọ́run ní irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀, àwọn lọ́mọ àlìjẹ́nà. Ọlọ́run kò sí wá lọ́mọ àlìjẹ́nà. Kókó méjèèjì kan tó jáde ń bì, òun la fi tú ọ̀rọ̀ Ọlọ́run èyí tá ń túbọ̀ yí pé wa alladhina la yu'minuna bil akhirah. Àwọn tí wọ́n ò Kùránì ó mọ tó bá wọn náà sọ̀rọ̀. Àwọn tí wọ́n kàn ń sọ pọ́jọ́ kan yìí ń bẹ, ṣùgbọ́n kò hàn nínú ìwà wọn. Wọ́n gbà pọ́jọ́ kan yìí ń bẹ, kò hàn nínú ṣe wọn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ làwọn tó pé wọn ò bẹ̀rù ọjọ́ tí wọ́n lọ dúró níwájú Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní ma minkum min ahadin illa sayukallimuhu rabbuhu bighairi turjuman. Ànábì ní kò ní sẹ́nì kankan nínú yín àyàfi kó ṣe wípé kó wá ní ó dúró wámúwámú níwájú Ọlọ́run láì ní sí alágàta kankan níwájú rẹ̀ àtọ́lọ́run tọ́lọ́run mọ̀ bí ọ pé èé ṣe tó fi ṣe báyìí. Kò sí, gbogbo wa á dùn níwájú Ọlọ́run báyìí. Má wàá máa rò pé ah, ṣé bí èrò ṣe wá pọ̀ tó láyé, kọ́lọ́n tó ṣe gbogbo ẹ̀ ọjọ́ ò ti lọ. Rárá o, rárá o. Akálàṣe àwọn ènìyàn kan ń bẹ táwọn bá dúró níwájú Ọlọ́run, Ọlọ́run ò ní bi wọ́n ní béèrè. Ọlọ́run kàn máa àkọ́rọ̀ wọn ni. Ọlọ́run máa sọ pé lámarin ọmọ lámarin, ó ṣe báyìí láyé. Ọlọ́run ò ní jó sọ̀rọ̀. Ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, àmọ́ mo foríjì ọmọ lọ. Àwọn kan bẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn yìí ò ní lẹ́bọ̀ o lẹ́rù o, kò ní sẹ́bọ̀ náà ẹ̀rù wọn. Ọlọ́run máa àkọ́rọ̀ àwọn wípé ó ṣe báyìí, ó kù síbí nígbà tó wà láyé, ó tọrọ àforíjì o, ó kù síbí, ó kù síbí, àmọ́ mo fẹ́ lu ọlá lórí ẹ̀, máa lọ́nà àlìjánnà. Àwọn kan bẹ bẹ́ẹ̀. Àwọn kan bẹ tí wọ́n bá ti ń déwájú Ọlọ́run báyìí, àwọn ò lẹ́jọ́ kankan tí wọ́n rò, arúdù ní tí wọ́n kàn máa lọ ní. Wa yawma idhin yu'radun.
يومئذ يعرضون لا تخفى منكم خافية.
Ọlọ́run ní àwọn ọjọ́ náà ń bẹ tí wọ́n máa da gbogbo yín ó máa da gọ̀rọ̀gọ̀rọ̀ báyìí, kò sẹ́nìkan tí ó farapamọ́ níjọ́ náà.
لا تخفى منكم خافية.
Ìdí yẹn tó fi jẹ́ pé ó lè escape kó wọ́n dúró níwájú Ọlọ́run báyìí. Àwọn kan kọjá bẹ́ẹ̀, wọ́n dúró, bọ́n bá ti ń dúró báyìí, ẹ máa lọ ní.
فأما من أوتي كتابه.
Àwọn kan wá ń bẹ táwọn bá dé, Ọlọ́run ọba yóò bi wọ́n pé èé ṣe tó fi ṣe báyìí. Tọ́lọ́run bá ti bìyàn wípé kí ló dé tó fi ṣe báyìí, tó ń fẹ́ kó o fèsì, ọwọ́ náà nìyẹn. Ìyàwó Aisha ní mọ́nú kíṣà òbíbà. Gbogbo ẹni tọ́lọ́run bá ti béèrè pé kí ló dé tó fi ṣe báyìí láyé, Ọlọ́run fẹ́ jẹ níyà ni. Torí pé ọ̀rọ̀ wo ló fẹ́ sọ níwájú Ọlọ́run? Àmọ́ ẹni tọ́lọ́run bá fẹ́ ṣàánú, Ọlọ́run ò ní bí léèrè. Ọlọ́run máa àkọ́rọ̀ rẹ̀ ni pé lámarin ọmọ lámarin, ó ṣe báyìí láyé. Ọlọ́run ò ní yóò sọ̀rọ̀. Ọlọ́run ó tún ṣe báyìí kó o lè mọ̀ pé mo mọ̀, ó tún ṣe báyìí, àmọ́ mo forí jọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo àwọn ìrìn àjò yẹn ó tó kó bá yẹn lẹ́rù. Bàbá wa bẹ̀rù àwọn ọjọ́ yẹn, yóò lapa lórí ìwà wa, yóò lapa lórí ìgbà tá a wà láwa nìkan, tá ààrẹ nìkan kan ká mọ́ fọkàn balẹ̀ pa ṣégbé. Ẹni tó ju gbogbo ẹ̀dá lọ ó rí wa. Ìbẹ̀rù alkiyama ní èyí jẹ́ kéèyàn ó tilẹ̀kùn mọ́ríṣẹ́ lọ, torí pé bàbá kú kò parí.
Ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n ó ní tó bá yẹ pé tá a bá ti kú ni kò sẹ́jọ́ kankan mọ́ ni àkùbámọ̀ dápọ̀.
ولو كنا إذا متنا تركنا لكان الموت غاية كل حي، لكان الموت غاية كل حي.
Walau kunna idha mitina turikna lakana al-mawtu rahata kulli hayyin, lakana al-mawtu ghayata kulli hayyin.
ولو كنا إذا متنا تركنا لكان الموت غاية كل حي، لكان الموت راحة كل حي.
ولو كنا ولكننا إذا متنا بعثنا ونسأل بعده عن كل شيء، ونسأل بعده عن كل شيء.
ولكننا إذا متنا بعثنا ونسأل بعده عن كل شيء، ونسأل بعده عن كل شيء.
Kíkó wa wa kájókòó ara wa jẹ́. Ọlọ́run ọba rí wa, ó ti tó kán sọ fún ọ pé Ọlọ́run ó mú ọ, ó ti tó. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀. Kódà ní gbangba wa tí gbogbo ayé ń rí wa, ìyẹn fúyẹ́. Níbi tẹ́nìkan kan ò ti rí wa, ká mọ̀ péjọ kan ń bọ̀ tájọ wájú Ọlọ́run.
ألم يعلم بأن الله يرى.
Ìtàn pè ní iman, ọ̀nà lè yí ta display níbi tẹ́nìkan kan ò ti rí wa, iman nìyẹn. Àfáàní walau kunna idha mitina turikina.
ولو كنا إذا متنا تركنا.
Àfáàní tó bá ṣe wípé bá a ṣe ń kú yìí lámàrí ń kọ́ ó mọ̀ ti lọ, tàmàdó ń kọ́ ó náà mọ̀ ti lọ. Àwọn tá a jọ bẹ̀rẹ̀ àwẹ̀ yìí kan ń bẹ tó ṣe pé àná ni wọ́n jáde láyé, táwọn náà lérò pé àjọsọdún àwẹ̀ wá tí ìparí, ọlọ́lọ́mọ tí ó parí ẹ̀, kọ́lọ́njáwó mọ ìparí ẹ̀.
ولو كنا إذا متنا تركنا.
Ìbá ṣe wípé báwọn èèyàn ṣe ń kú yẹn, ọ̀rọ̀ parí síbi ikú náà ni, ìbámọ̀dá púpọ̀.
لكان الموت غاية كل حي.
Lakana al-mautu.
لكان الموت راحة كل حي.
Kápẹ́ ní rọ́hà yẹn ló dọ́gba, ó wà istaqama al-ma'na, torí pé gáyà aslan ọ̀nà lakana al-mautu rahata kulli hayyin, lakana al-mautu.
لكان الموت راحة كل حي.
Ìbá ṣe pé gbogbo àwọn tó ti kú yẹn pátá, tó bá yẹ pé ikú náà lòpin, a jẹ́ pé wọ́n lọ sinmi ní ọ̀rọ̀ kankan ọ̀bá mọ̀ wáyé mọ́, àmọ́ kò rí bẹ́ẹ̀.
ولو كن ولكننا إذا متنا بعثنا.
Ṣùgbọ́n ìjọ ta bá ti kú, ìṣẹ̀mí míì ló tún bẹ̀rẹ̀.
ولو كن ولكننا إذا متنا
Ìṣẹ̀mí míì tuntun míì, ìṣẹ̀mí tuntun míì ló tún bẹ̀rẹ̀ tó tún ju èyí tá lò láyé lọ.
ونسأل
Ìta fi mọ̀ yẹn ni pé Ọlọ́run bá fi gbogbo nǹkan pòwe fún wa ní kí ló dé tá a ṣe làákàyè. Bọ́mọ bá ń bẹ nínú ìyá, tó bá ti ń ju oṣù 9 lọ, á ló ti pẹ́. Àbá ní sọ bẹ́ẹ̀, ó ti pẹ́ jù. Ó wá pẹ́ jù tó lọ́dún kan, wọn àà ọmọ pẹ́nu ọdún kan péré lólò, ta ló pẹ́ ń bẹ̀? Nígbà ó bọ́ sílẹ̀ ayé, ó lo 100 years, aṣọ pípẹ́ lẹ́gbẹ̀ẹ́ oṣù 9 àti 100 years láyé, èwo ló pẹ́ jù? 100 years yẹn pẹ́, 100 years yẹn náà tún kéré sí tí ó lònú sáré. Bí ara ayé bá ti ń sọ pé o ti pẹ́ nú, oṣù 9 ti kọjá, o ti pẹ́ jù, bẹ́ẹ̀ náà láwọn ará nú sáré ń sọ pé o ti pẹ́ jù láyé. Torí pé n tó padà lọ pàdé nú sáré yẹn ó ju gbogbo tó lò láyé lọ. Èyí tó wà lò tọ́lọ̀ bá wá gbé wa dìde nínú náà ní àbínú àlìjánà, èyí tún ju tinú sàárè lọ.
Walakinna idha mitna bu'ithna.
ولكننا إذا متنا بعثنا.
Jàmá, ẹjá bẹ̀rù Ọlọ́run. Kò sọ́lọ́pàá kan tó ń sọ kó wá kó wá mọ́ sọ rẹ̀.
ولكننا إذا متنا بعثنا.
Ọmọnìyàn ń tan rẹ̀ jẹ́. Olẹ́nìkan kan ò rí ọ, ń tan rẹ̀ jẹ́. Ta ni ò rí ọ? Ẹni tó ju gbogbo ẹni tí ń rí ìyàn lọ rí ọ.
ولكننا إذا متنا بعثنا.
Wa nus'alu ba'dahu an kulli shay'in.
ونسأل بعده عن كل شيء.
Ọlọ́ọ̀bá ní wa anil ladina la yu'minuna bil akhirah. Ọlọ́run ní gbogbo àwọn táláwọn gbọ́ lọ́wọ́ bá gbọ́, aláwọn gbàgbọ́, ṣùgbọ́n gbàgbọ́ wọn ò jẹ́ kí wọ́n nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn. Ìwà wọn ò júwe pé wọ́n gbà pé ọjọ́ kẹyìn ń bẹ nínú ìwà wọn, nínú ìṣesí wọn.
الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما.
Ọlọ́run bá nírú àwọn ènìyàn bẹ́ẹ̀, ìyà ẹlẹ́ta eléro àti pa léṣe kalẹ̀ fún wọn.
أعتدنا لهم عذابا أليما.
Ìyà ẹlẹ́ta ẹlẹ́ro ń bẹ ta ti pa léṣe kalẹ̀ fún wọn. Nínú àwọn tó Kùránì fẹ́ bá sọ̀rọ̀ làwọn náà wà. Tó bá wá rí bẹ́ẹ̀, nínú gbogbo ìlànà téèyàn fi bá ní sọ̀rọ̀, nínú gbogbo ìlànà téèyàn fi júwe ọ̀nà tó tọ́ fún ni, gbogbo ẹ̀ pé sínú Al-Qur'an. Ọlọ́run bá sọ pé inna hadha al-Qur'ana yahdi lillati hiya aqwam.
إن هذا القرآن يهدي للتي هي أقوم.
Áyà kan yìí, inna hadha al-Qur'ana yahdi lillati hiya aqwam. Àfáwà Muhammadu al-Amin bin Muhammadu al-Mukhtar ash-Shinqiti alayhi rahmatullah. Áyà kan tá a sọ yìí, nínú tafsiru wọn, 48 pages náà fi ṣàlàyé ẹ̀. Kìí ṣe 4 pages o, 48 pages. Àwẹ́ ìwé, no, asàfúnlẹ̀ 43 pages. Àwẹ́ ìwé 43 náà fi ṣàlàyé inna hadha al-Qur'an.
إن هذا القرآن يهدي للتي هي أقوم.
Ó ń bẹ ó ní 43 pages náà fi ṣàlàyé àyà yìí nìkan.
ويبشر المؤمنين.
Ajẹ́ pé ta bá la fẹ́ ṣe tẹ̀fsíìrì tọdún yìí, mi rò pa lè jáde kó nù àyà yìí nìkan tí Ramadan ó fi tán. Nínú pé mi rò pa lè ká 43 pages tán tí Ramadan ó fi pa. Ẹ wo ẹ̀bùn tọ́lọ́run ṣe fún àwọn mùsùlùmí. Ẹ wo oore tí ń bẹ níbi ìmọ̀ Al-Qur'an. Ẹ wo oore. Wọ́n wá ń sọ pé ta ló ní mímọ̀, kò sí Qur'an lára rẹ̀, wá bọ́ tọwọ́ ló nímọ̀, kí ló mọ̀? Ẹ má jẹ́ Qur'an ó sọ dànù mọ́mọ́ yín lọ́wọ́. Bí wọ́n bá ti pàdánù ẹ̀, má jẹ́ ó bọ́ máa wọn rẹ̀ lọ́wọ́. Má jẹ́ Qur'an ó kúrò nínú ilé rẹ̀ bó ti wulẹ̀ kórí. Àwa mùsùlùmí ní àmọ́ yìí ẹ̀, ṣùgbọ́n lọ́n tó ní ọlọ́mọ yìí tó sọ síbẹ̀ torí pọ̀rọ̀ rẹ̀ ní inna hadhal Qur'an.
إن هذا القرآن يهدي للتي هي أقوم.
Àfáàwà Muhammadu Aminu Shinqiti, wọ́n wá ọ̀rọ̀ wọn yẹn, 43 pages yẹn, èmi summarize gbogbo ẹ̀ sí 13 points. Gbogbo ẹ̀ kókó 13 òun ló wà nínú gbogbo 43 pages yẹn. Màá ṣàlàyé ẹ̀ ní ṣókí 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 ṣókí, torí pé kò ní da ká kúrò lérí ẹ̀. Tọ́lọ́n bá sọ pé inna hadhal Qur'ana yahdi lillati hiya aqwam.
إن هذا القرآن يهدي للتي هي أقوم.
Ọlọ́run ní dájúdájú Al-Qur'ani tẹ́ ń ké yìí, Al-Qur'ani tí wọ́n ń ké fún yìí, òun náà ni ìwé kan ṣoṣo èyí tí tọ́ni sọ́nà lọ sí ojú ọ̀nà èyí tó dọ́gba jù lọ. Ìyẹn túmọ̀ sí pé ojú ọ̀nà pọ̀, ṣùgbọ́n èyí tó tọ́ jù lọ, òun náà ni ojú ọ̀nà tal-Qur'an. Gbogbo ìlànà tí Qur'an bá gbé kalẹ̀, òun ló dájú. Gbogbo àṣà tí Qur'an bá fọwọ́ sí, òun ló dájú. Gbogbo ìlànà òfin tí Qur'an bá tẹ̀ ló ń tẹ̀, òun ló dájú. A gbọ́dọ̀ wá ní lẹ́mìí, ìlànà tí Islam bá ní ìlànà ni, tí Qur'an bá ní ìlànà, òun ní ìlànà. Kódà káyé mọ́ ṣe.
Àfáàwà Àṣìǹkìtì wọ́n wá pín síbi ọ̀nà 13. Alákọ̀ọ́kọ́ náà, wọ́n ní ìlànà tí Kùránì sọ nípa ìgbàgbọ́, kò tún sílànà ìgbàgbọ́ mi tó gúnrégé tó bẹ́ẹ̀. Ìjáwà náà jọ wo àwọn aláṣìṣe tán pẹ̀ra wọn ní aláṣẹ̀ṣe, ìgbàgbọ́ tí wọ́n gbà pọ́lọ̀ wà, Ọlọ́run náà ń pè ní Elédùmarè. Àmọ́ gbélédùmarè ṣe tóbi tó, ó tóbi púpọ̀ lọ́dọ̀ Yorùbá tayọ ẹni tí èèyàn lọ máa pè fúnra èèyàn. Wọ́n gbọ́dọ̀ láwọn Ọlọ́run kéékèèké tí ó máa bá wọn lọ sọ̀rọ̀ àwọn fọ́lọ́run. Ìpìlẹ̀ ìgbàgbọ́ Yorùbá nìyẹn. Ìyẹn ló bí àwọn Ṣàngó. Tán bá ti rúbọ, wọn ni yóò bá wọn gbé fọ́lọ́run. Ìgbàgbọ́ wọn nìyẹn. Ìlànà yẹn kò pé. Òun náà jọ ìlànà àwọn ẹlẹ́sìn míì tí wọ́n gbà wípé kàkà tọ́lọ́run bá ṣoore fún ọ, ní dúpẹ́ fọ́lọ́run, ó kọ Jésù lọ́dà. Ọlọ́run bá ní yudā'ihūna alladhīna kafarū min qabl qatalahumullahu annā yufakūn.
يضاهئون قول الذين كفروا.
Ọlọ́run ṣe sọre fún ni táàmà dúpẹ́ fẹ́lòmí. Kùránì wá sọ fún wa wípé Ọlọ́run ọ̀tọ̀, òjíṣẹ́ ọ̀tọ̀, màláíkà ọ̀tọ̀. Màláíkà kò tọ́ Ọlọ́run. Àwọn òjíṣẹ́ Ọlọ́run tóbi ni wọn kìí ṣọ́ Ọlọ́run. Ọlọ́run ọba nìkan, kul huwa Allahu ahad, ọ̀kan ṣoṣo ní Allahu lam yalid, wọn kò bí, lam yalid, kò bí ma, wọn kò bí, walam yakun lahu kufuwan ahad, kò sẹ́ni kankan tó dàbí tiẹ̀. Ìyẹn ló wà akúwámù, ìyẹn ló bọ́pọlọ mu. Torí pé tó bá lọ jẹ́ wípé èèyàn lọ́lọ́run ọba ní, gbogbo ohun tí ń ṣe yìí yóò síkì, yóò kún jọkàn, kò lè jẹ́ èèyàn. Tá a bá wá sọ wípé ó bímọ, ẹni tó bá bí ni làájọ. Tọ́lọ́run bá lè bímọ, tọ́mọ rẹ̀ bá jẹ́ èèyàn, á jẹ́ pé èèyàn náà lọ. Tó bá lọ jẹ́ pé ẹnìkan bímọ kìí ṣe èèyàn, ìgbà tí ó wà bímọ èèyàn ló ń bí, ọmọ àlè lọ́mọ yẹn, kọjọ́ bá bẹ́ẹ̀. Yorùbá láyé yìí méjèèjì náà ni ò wọlé. Tẹ́ bá lọ́wọ́ bá bímọ, ẹ béèrè pé irú ọmọ tó bí yẹn ṣé èèyàn ni àbí kìí ṣe èèyàn? Tá bá lé èèyàn ni, a jẹ́ wípé ń tẹ́ ń sọ ni pé èèyàn náà lọ́lọ́. Torí pé tọ́lọ́run bá lè bímọ tó bí èèyàn, a jẹ́ pé èèyàn náà ni bàbá. Ẹni kálukú sọ pé Ọlọ́run èsè èèyàn. Ìdàn tá bá sọ pé Ọlọ́run kìí ṣe èèyàn ṣùgbọ́n ó bí èèyàn, a jẹ́ pé máa lè lọ́mọ yẹn kọjọ́ bàbá ẹ̀. Ṣùgbọ́n gbogbo ìlànà tí Islam gbé kalẹ̀ nípa ìgbàgbọ́, ẹ̀rí púpọ̀ pọlọmú. Ọlọ́run bó bímọ,
ولم يولد.
ó dá dúró lọ́tọ̀. Àwọn òjíṣẹ́ ń bẹ lọ́tọ̀, wọn kìí sọ Ọlọ́run. Àwọn màláíkà ń bẹ lọ́tọ̀, wọn kìí sọ Ọlọ́run. Ìgbàgbọ́ wípé Ọlọ́run ló dá sánmà, ló dá gbogbo nǹkan tó dá yìí, Kùránì sọ bẹ́ẹ̀ fún wa. Rùbùbíyà, ìjọ wo lẹ́nìkan jáde rí tó sọ pé òun ló dá sánmà? Kò sí. Ọlọ́run sì lóun ló ń dá, Kùránì sọ pé Ọlọ́run ló dá. Gbogbo àwọn ìgbàgbọ́ táwa mùmìnì ní ìyà akówàm kò ṣe é máa debate. Ìdí yẹn tí mùsùlùmí bá fẹ́ bẹ́lẹ́sìn mí ṣe debate, ó ní ìdíkò kàn kankan, ó ní ọ̀rọ̀ ọpọlọ náà bẹ́ẹ̀ yóò sì wá sọ fún mi pé mẹ́ta lọ́lọ́run, bó ló fẹ́ proof ẹ̀? Dírẹ́fò lè pé méjì, àbí tí dírẹ́fà bá pé méjì, ọkọ̀ dánù. Ó simple. Kúlúwàláwọ̀ ahad. Gbogbo ohun tí Kùránì bá ti ń sọ, ìlànà tó gbé kalẹ̀ nípa ìgbàgbọ́, pàápàá jùlọ ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tó pín sí yẹn, tá bá wo gbogbo ẹ̀ pátá, ìyà akúwámù, ìyẹn ló dọ́gba jùlọ, ló bọ́pọlọ mu, ló sì fìyàn lọ́kàn balẹ̀. Bákan náà, èyí tí mo sọ yìí ti kó mẹ́ta sínú: tawhid rububiyya, uluhiyya, asma wa sifat, ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, ìlànà tí Islam fi kalẹ̀ nípa at-talaqu biyadi rajul. Àfọwà Imam Shinqiti wọ́n ní nínú tẹ́lòmí máa ń sọ pé wọ́n gba ti Islam, ó ní pé Islam fààyè lẹ̀ pé èèyàn lè kọ obìnrin sílẹ̀. Ẹlòmí, why? Alákọ̀wé, for better for worse, sọ wà realistic? Islam yìí tàyàn jẹ. Ẹlẹ́ẹ̀kejì lábẹ́ eléyìí, ó náà ní pé at-talaqu biyadi rajul, Kíkọ obìnrin sílẹ̀, ọwọ́ ọkùnrin ló wà. Kùránì sọ pé obìnrin lè wá di ẹrù rẹ̀ tó ní mò ń lọ. Rárá. Àwọn mẹ́kọ̀ọ́ ẹ̀ẹ́dì báyẹn wọ́n yẹn obìnrin jẹ, wọ́n ṣe kíní nǹkan kan. Àlẹ́ yìí tí Kùránì sọ yẹn, ìyà àkọwà. Àkọ́kọ́, ẹ jẹ́ ká kíyèsí nǹkan kan. Àárẹ̀ mi ń bẹ tó bá ṣèyàn, ó ṣe manage. Àárẹ̀ mi sì ń bẹ kọ́lọ̀ mọ́fà àárẹ̀ ṣe wá, kò ṣe manage. Máa fún alápèjúwe méjì kẹfì lè mọ̀ pé tí Kùránì bá sọ ìyà akwam, ọpọlọ tí ẹni ò pé. Ẹni tí wíklò bá mú lọ́wọ́, wọ́n máa pè ní àkàndùn, wọ́n sì ń pè ní atawọ́. Ẹni tó bá mú, kò sí bèèyàn ṣe dágbàlagbà tó, yóò sunkún o, yóò sì máa wá, kí lórúkọ rẹ̀ jẹ́, yóò máa wá nẹ́tíwọ́ọ̀kì lóru báyìí, tí ó máa gbé báyìí, tí ó máa gbé báyìí lóru. Kò síbi tó gbé sí, yóò tún tú ọ díẹ̀, yóò tún bẹ̀rẹ̀, yóò tún gbé kiri. Tán bá sọ pé ẹ máa mú mọ́ra, yóò kò ṣe é mú mọ́ra. Ẹ bá mi sọ fún dókítà kan gé ọwọ́ yìí, àbí kò ní mọ́ sọ bẹ́ẹ̀? Tó bá dọ́sítù, dókítà sọ pé ẹ má wọ̀rí, àní gé, ẹ gbádùn. Torí pé wíkìlì ó ṣe é manage, ọ padà gbádùn. Erípa rẹ̀ lè wà ń bẹ̀ pé wíkìlì ti mú ọ lọ́wọ́ yẹn rí o, ṣùgbọ́n ọwọ́ yẹn ó padà gbádùn, yóò sàn. Ṣùgbọ́n ẹni tí kánsà tó mú lọ́wọ́, kódà bọ́ bá lọ bá dókítà pé mi ìfẹ́ kan gé ọwọ́ yìí, dókítà ó ní ẹjẹ́ wọn gé. Tí wọ́n bá gé, yóò kó bá nǹkan mi. Abẹ́ẹ̀kọ́, kódà kó má fẹ́ bẹ́ẹ̀, dókítà ó ní the best thing ni kí wọ́n gé ọwọ́ ìkúrò bẹ́ẹ̀. Méjèèjì yẹn wá gbé sẹ́gbẹ̀ẹ́ ìyàwó tá a fẹ́ tó ń dani láàmú, tó ṣe manage, ó wà nípò wíklò nìyẹn. Tí obìnrin bá lọ jẹ́ kánsà, tó bá ní for better for worse, tí ẹ fẹ́ tán nìyẹn. Àsọ́lọ́run tó dáwọ̀ ọmọ wá ní ẹ̀yin wá sọ pé nínú ẹ̀sìn yín, for better for worse, ṣé wọ́n rí ṣe? Ṣé wọ́n kọ obìnrin lẹ̀? Ọlọ́run tó dá wa, in tó bá ti sọ, ìyá akwam, òun ló pé jù lọ. Lọ́lọ́wọ́n bá sọ pé inna hadhal Qur'an.
إن هذا القرآن يهدي للذي هي أقوم.
In tó da ìgbésí ayé ọkùnrin míì tó dàrú tán yẹn, obìnrin tó ti yẹ kó kọ̀ láyé ẹ̀ tí ó kọ̀ lọ́dà gbogbo ìgbésí ayé ọkùnrin míì. Kùránì ò encourage wa kákọ̀ obìnrin sílẹ̀, àmọ́ tóbìnrin bá ń bẹ nípò wíklò, ẹ má manage ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nípò wíklò, ẹ má graduate di cancer o. Ṣùgbọ́n tó bá lọ dépò cancer, kan kọ́ lẹ́yìn ló dáa. Bó fẹ́ kọ́ gé gan, dókítà sọ fún ọ pé ẹjí wọn kì. Bí Kùránì bá wá gbé yẹn kalẹ̀ bẹ́ẹ̀, táwọn kan wá láwọn kàwé, àwọn lajú, wọn wá ń criticize Kùránì, àwọn ọmọ pé lílẹ̀ tí ìyà àkọwà bá a ṣe ra sọ ní sókè yìí, kò sáyè ní pages táàfà fi sọ̀rọ̀ yẹn ọkọ̀ jojú ẹ̀. Wọ́n wá ń mú àwọn logic convincing evidence proof wá logically láti lè mọ̀ pé gbogbo tí Kùránì bá sọ yẹn, ìyà àkọwà òun ló pé jùlọ. Wọ́n kúrò lórí yẹn, wọ́n tún bọ́ sí agbègbè tààdùdù zawjat ila arba, wípé Islam, Kùránì sọ pé a lè ní ju ìyàwó kan lọ, a lè ní ju ìyàwó mẹ́rin. Ẹlòmí ń pariwo yẹn pé into eight nínú Islam ni pé polygamy, polygyny. Àfàwa ní à inna hadha al-Qur'ana yahdi lillati hiya aqwam. Al-Qur'ani tẹ́rí ẹ, gbogbo tó bá ti sọ ló dọ́gba jùlọ. Kò sáyè níní jùyàwó kan lọ. Ẹ wo bí Kùránì ṣe sọ. Kùránì ní ẹ lè ní méjì, ẹ lè ní mẹ́ta, ẹ lè ní mẹ́rin, tẹ́ bá lè ṣe déédé, fàwáhídà.
فإن خفتم ألا تعدلوا فواحدة.
Bẹ́ẹ̀ bá lè ṣe déédé, ẹ jẹ́ kẹ́yọ̀kọ́ ó tó yín. Àmọ́ Kùránì ṣe wá lójú kòkòrò ká ní ju ẹyọ kan lọ, bọ́lọ̀ bá fún wa lágbára àti lè ṣe déédé. Ẹ wá wo àwọn àǹfààní tó ń bẹ ń bẹ, èyí tó pọ̀ nínú àǹfààní fẹ́yìn obìnrin ni. Ẹ má jẹ́ owó tàn yín jẹ. Ẹ àwọn ọkùnrin nínú Islam wọ́n yàn yín jẹ, àwọn ọmọ ilé ìyàwó kìnnìkan kìnnìkan. Àǹfààní ẹ̀yin obìnrin ni.
Àwọn ọ̀dọ́, àwọn tó ti tó lé ọkọ lọ nínú obìnrin wọ́n pọ̀ ju ẹni tó tóyàwó gbé sílé nínú ọkùnrin, kódà kájọ jẹ́ age mate. Ọmọbìnrin tó bá ń wọ 30 years, wọ́n ti máa bí léèrè inú ilé pé kí ló dé Làtífá, so lẹ́nì kankan tó fẹ́fẹ́. Ṣùgbọ́n ó lè wọ 30 years nínú ilé kó tó máa gbówó oúnjẹ ọkùnrin. Tó bá dámọ̀ràn pọ̀ fẹ́fẹ́ bàbá rẹ̀ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ̀, kí ló fóbìnrin jẹ? Àwọn àfáà sọ wípé al-musta'iddat lizawaji minan nisa kathirat. Àwọn tí máa tó lé ọkọ lọ́pọ̀ nínú obìnrin ju àwọn tí wọ́n tó yàwó gbélé lọ nínú ọkùnrin. Bàbá sọ pé kọkùnrin ó máa níyàwó kan, a jẹ́ pé àwọn tí ó tó yàwó ní nínú ọkùnrin tó ń ti pọ́kùnrin ò tún pọ̀ tóbìnrin, táwọn tó bá ti tó yàwó ní bá ti ń fẹ́ yàwó, àwọn tí ó pọ̀ rẹ̀gẹ̀dẹ̀ tí ò ní lọ́kọ ó pọ̀. Táwọn èèyàn bá ń sọ pé kò sí tó burú bẹ̀, torí pé àwọn ekulẹ̀ ti legalize sìná náà bí sọ pé kò sí tó burú bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú táàfin ma wípé ogbon tí Islam bá gbé kalẹ̀, Kùránì wò jinlẹ̀ ju ìròrí tẹ̀yìn lọ. Afá sọ̀rọ̀ púpọ̀ lérí ẹ̀ nítorí àsìkò. Bákan náà nínú nǹkan tí wọ́n tún sọ fún wa, tafdilu dhakar ala al-untha fil mirath, níbi ogún pínpín, Kùránì sọ wípé bẹ́ẹ̀ bá fún obìnrin ní méjì,
للذكر مثل حظ الأنثيين.
bẹ́ẹ̀ bá ti fún obìnrin ní méjì, ẹ fọ́kùnrin mẹ́rin. Bẹ́ẹ̀ bá fún obìnrin lẹ́yọ̀kan, ẹ fọ́kùnrin ní méjì. Àlàyé wá ń bẹ lérí ẹ̀. Ìgbà míì ń bẹ obìnrin lè gba púpọ̀ ju ọkùnrin lọ gan nínú ogún. Ṣùgbọ́n tó bá ṣe wípé bàbá kan bímọ, ó bímọ ọkùnrin méjì, ó bímọ obìnrin mẹ́rin, ọmọkùnrin mélòó? Méjì, ọmọbìnrin mẹ́rin. Ìpìlẹ̀ tí wọ́n pín ogún rẹ̀ sí mẹ́jọ ni. Mélòó ni wọ́n pín sí? Mẹ́jọ ni. Wọ́n fún àwọn ọmọkùnrin yẹn ní méjì méjì, ó jẹ́ mélòó? Mẹ́rin. Àwọn ọmọbìnrin mẹ́rin tó kù yẹn wọ́n fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo yóò jẹ́ kí ni? Yóò jẹ́ mẹ́jọ. Àwọn tọ́rọ̀ yìí wá ní wáì tí Kùránì fi sọ bẹ́ẹ̀ pé kò sí déédéé ń bẹ̀ ní. Àfáà wa kẹnubọ̀ wípé yáàdí lílẹ̀ ti yíya aqwam.
إن هذا القرآن يهدي للتي هي أقوم.
Àwọn tọ́lọ̀wọ́n bá dá kí wọ́n wá náwó kán wá gbọ́ bùkátà ọkùnrin ní yálà ẹfẹ́ abẹ́ẹ̀kọ̀ ọdọ̀ mélòó tí yàn fẹ́ fẹ́yàwó tó pé yàwó ní sanwó orí fọ́kùnrin. Ẹ fi ẹ̀sìn lẹ̀, ẹ lọ sínú gbogbo àṣà ìgbétọ̀ kódà ìyàwó tí mo kọ́ fẹ́ gan 5 million lọ́sọ lówó orí mi. Wọ́n ní ṣé ìwọ ló gbéyàwó ni àbí wọ́n gbé ọlọ́kọ? Ẹ rí pé àṣà gan ọkùnrin ni ó máa dààmú pé mo fẹ́ sanwó lẹ́kún fẹ́ gbéyàwó sílé. Ọlọ́run dá ọkùnrin lórí bùkátà, yálà o mọ̀ o mọ̀, bó bá wá gbọ́ bùkátà yẹn, kódà kíyàwó rẹ̀ ó lówó lọ́jọ́ ọlẹ́ tó máa challenge pé ẹ mọ̀ fún ọbẹ̀ lẹ̀, ẹ jọ jẹ ọbẹ̀ yẹn ni o. Kódà ìyàwó rẹ̀ tún lè jẹ jù ọ lọ. Ọkùnrin mi bẹ tán bá ti ṣe bẹ̀ báyìí, ẹ̀ẹ̀kan tó bá ti jẹ́ ń bẹ̀ báyìí, ìgbà tí wọ́n bá padà béèrè pé bó ní ẹ fẹ́ ẹja sọ́bẹ̀ ni, ẹja wo láti jẹta ó ti tán, gbà ẹyọ kan mo jẹ́ ń bẹ̀ pé ọlọ́bẹ̀ ti tán. Ọkùnrin ọba tún ọ̀dà ẹtún gbowó mi, nítorí pé a ti dá yín bẹ́ẹ̀. Ẹ jẹ́ kóbìnrin ó gbọ́ bùkátà láàrin oṣù kan, aró ní yóò máa complain, yóò máa bọ́ sí ẹjẹ́ mi lówó níjọ́ ní mo yá yín 5,000, níjọ́ ní mo yá yín ní kiri báyìí. Bẹ́ẹ̀ sì ni ìwọ́gá lè má sí lé o, ò sí lé ọ̀jẹ́ ń bẹ̀ o, yóò máa yá ọ, òun ló ń jẹ́ o, yóò ní mo yá ọ níye báyìí pẹ̀lú ògbó Ọlọ́run ọ̀sán. Ọlọ́run tó wá ṣe wá bẹ́ẹ̀ tó ní ẹ máa náwó wà bí máa ń fákú mi náà mú àlè ń bá ṣe dá yín nìyẹn, ìyẹn dúró bẹ́ẹ̀. Bákan náà ẹni tí máa larí mọ́bùká responsibility púpọ̀ jù ọkùnrin ni. Ó ṣe fáwọn òbí tó bí ọ, ó ṣe fáwọn òbí ìyàwó rẹ, ó ṣe fábúrò rẹ, ó ṣe fábúrò ìyàwó, ó ṣe fọ́rẹ́ ìyàwó, ó náwó ládùúgbò, ó ná ní mọ́sáàsì, A fẹ́ dáwó, a fẹ́ tọ́nà ṣe, ó náwó. Ọkùnrin ni ó máa fara kó gbogbo yẹn. Tí ìbá ṣe páwọn ẹ̀sà nínú obìnrin, obìnrin sábà ìsọ́dákọ̀, àfàwọn ẹ̀sà nínú àwọn obìnrin, àwọn tí ń náwó ń bẹ nínú obìnrin, ṣùgbọ́n tá a bá gbé sẹ́gbẹ̀ẹ́ tọkùnrin, ọkùnrin tí máa ń náwó pọ̀ ju obìnrin lọ. Ọlọ́run tó wá dá bẹ́ẹ̀ tó tó bẹ́ẹ̀, ó yí Ọlọ́run lọ́lọ́run bá fi gbé kalẹ̀ wípé tán bá fẹ́ pín gún, ẹ jẹ́ kí tọkùnrin máa jẹ́ méjì, kóbìnrin ó jẹ́ kan.
للذكر مثل حظ الأنثيين.
Sọ́lọ́run Kùránì tó ń sọ yẹn lílẹ̀ tí ìyà Ọlọ́run mọ́ tí ń sọ, ó mọ̀ wá. Ọlọ́run ṣe dọ́gba ń dọ́gba nínú ìlànà yẹn bẹ́ẹ̀. Bákan náà, nínú àlàyé tí bàbá tún ṣe lórí wípé àní tí Kùránì bá ń sọ ló dọ́gba jùlọ, kóbìnrin máa bo ara wọn, ká má máa ṣíra wọn sílẹ̀. Ẹ lo hijab, ẹ bo ara yín, ẹ separate láàrin ọkùnrin àtobìnrin kí ìlú papọ̀ má máa ṣẹlẹ̀. Nínú mọ́sáàsì, tóbìnrin ó bá kírun, ọkùnrin ó wà wájú, obìnrin ó dúró lẹ́yìn. Abẹ́ẹ̀kọ́ bá ṣe kírun, àwọn obìnrin ò ní tò sáfú wájú, káwọn ọkùnrin ó lọ dúró lẹ́yìn. Ẹ̀yin ẹ kíyèsí, káláwọn obìnrin tó sáfú síwájú, káwọn ọkùnrin dúró sẹ́yìn. Ẹni tí ó nírun ọkùnrin yọ́ sọ̀kún. Ibi rùkú ni wàhálà ó ti bẹ̀rẹ̀. Níbi rùkú, ẹlòmíì kò ní lọ rùkú, obìnrin tó rùkú oní ọ̀rànjúmọ́. Ọlọ́run tó dá wa sí kò mọ̀ tó ṣe ní. Ẹ wá wo ilé ìjọsìn tí wọ́n, ẹ wà wọn. Inna hadha al-Qur'an yahdi lillati hiya aqwam. Gbogbo tí Kùránì sọ yẹn ló dọ́gba, ó bọ́pọlọ mu, ó bá sẹ̀mí mu. Àfáwà al-Imam Shinqiti wọ́n kẹnu bọ́bẹ̀ púpọ̀. Wọ́n wá lọ kó ìròrí àwọn èèbó wá. Páwọn òyìnbó máa sọ pé ẹni tó jẹ́ orí bẹ́ẹ̀ ni wípé òwe Yorùbá kan ni, Yorùbá ní in tí ó jẹ́ kọ́mọ ọmọ jí magí jẹ, ó ń kàn jẹ díẹ̀díẹ̀. Ẹ̀yin ẹ kó magí síwájú ẹ̀, ẹni kó fi sóúnjẹ bí ọ̀bà lè jẹ́. Wọ́n ní tó bá wá rí bẹ́ẹ̀, ẹ kó ọkùnrin àtobìnrin papọ̀, kájọ máa sùn, kájọ máa jí, kájọ máa ṣe gbogbo nǹkan papọ̀. Ẹ bàríà tó ń bẹ ní wọ́n fi gbé mentality kan wá, wọ́n ń pè ní gender discrimination. Nǹkan burúkú ni kẹ́ ẹ máa sọ pọ́kùnrin ọ̀tọ̀, obìnrin ọ̀tọ̀. Ẹ wo ìròrí. Wọ́n ní nǹkan kan náà ni ẹ̀yin lẹ́ ń ba ayé jẹ́ pẹ̀lú kẹ́ ẹ̀ sọ pé ẹ̀yin obìnrin ẹ tò sáfù lẹ́yìn, ẹ̀yin ọkùnrin ẹdún. Gender discrimination ni nínú mentality òyìnbó. Àtọkùnrin àtobìnrin ẹ pa wọ́n pọ̀. Wọ́n wá nínú àǹfààní tó ń bẹ ńbẹ̀ nínú sociology. Àǹfààní tó ń bẹ ńbẹ̀ ni wípé bàríà yẹn, ìtìjú yẹn ò ní sí mọ́. Obìnrin ò ní ríra rẹ̀ lóbìnrin, ọkùnrin ò ní ríra ẹ̀ kó ń yàtọ̀, pé gbà yẹn ni development lè báyé. Àyíntà ń kọ́ ní western mentality nìyẹn. Ẹ̀yin ọlọ́pàá, ẹ máa múra bí ọkùnrin náà, ká má lè ṣèyàtọ̀ láàrin àwọn méjèèjì. Ní medical school, lọ́pọ̀lọpọ̀ àwọn medical school, hostel àwọn ọkùnrin àti obìnrin jọ mọ́ wà papọ̀ ni. Nínú táfẹ́fà yọ́ bẹ́ẹ̀ ni pé a medical doctor kìí sọkùnrin, kìí sóbìnrin. Bá ṣe ń train ní doctor nìyẹn. Àwọn doctor wá ń jókòó abẹ́ẹ̀kọ́, bá ṣe ń train wọn nìyẹn, so that o lè wà lọ́spítù, kó ṣe wípọ́kùnrin ló fẹ́ wá rí ọ as a doctor, ó ní máa sọ pé, "Ah, mi lè fọwọ́ kàn nǹkan ọkùnrin o, ah, obìnrin lèmi o." Doctor gbọ́dọ̀ síbẹ̀. Bákan náà, ìwọ tó jẹ́ doctor lọ́kùnrin, ó gbọ́dọ̀ wà trained kó o ríra rẹ pé èyí sọkùnrin, àti tọwọ́ bọ̀ gbogbo ibi tó wù ọ́ lára obìnrin kò gbọ́dọ̀ nítumọ̀ sí ọ. Tí ò bá ti sí discrimination yẹn ń bẹ, a jẹ́ pé ẹ̀sìn ó fa ọwọ́ aago ìdàgbàsókè sẹ́yìn láti lè máa sọ pé kóbìnrin ó bora wọn, kóbìnrin ó dúró lọ́tọ̀, kọkùnrin ó dúró lọ́tọ̀. Ẹni tẹ́sìn ò bá wá yóò mọ̀ rò pé àyíntàn sọ yẹn true lóòótọ́. Bẹ́ẹ̀ sì ni Kùránì, Ọlọ́run sọ ní Kùránì pé èyí tá a sọ yẹn ló dọ́gba. Inna hadhal Qur'an.
إن هذا القرآن يهدي للتي هي أقوم.
Ẹ jẹ́ ká kí jìbì kan kíyèsí, kí ló dé tá a fi ní male toilet, female toilet? Gbogbo bí láyé, Èmi tí ẹ máa ń kíyèsí bí wọ́n bá tiẹ̀ wá travel kó Nàìjíríà tó lọ sáwọn ìlú míì lágbàáyé, ẹ bá tún wá dé airport, ẹ bá tún rí male toilet, female toilet. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀. Yẹ ní kankan náà ni ayẹ kọ́ jẹ́ pé toilet ọkùnrin àti obìnrin náà kájọ mọ́ pàdé ara wa ń bẹ̀ náà. Fitrọ̀ àdámọ́tọ́lọ̀ wọn bá dámọ́ wa gan sọ pọ́kùnrin ọ̀tọ̀, obìnrin ọ̀tọ̀. A kàn ń parọ́ tara wa jẹ́ ní. Ẹlẹ́ẹ̀kejì, Sheikh Muhammad Al-Aminu Shinqiti, wọ́n ní ìròrí wípé tẹ́ bá kó ọkùnrin àti obìnrin papọ̀ tó wọ́n jọjọ ń ṣe papọ̀, kò ní sí feelings pé ọkùnrin ni mí, obìnrin ni mí mọ́. Bàbá nírọ́ ni, ọ̀rọ̀ tí ò súnmọ́ òtọ́ rárá ni. Wọ́n wá mú argument kan wá, wọ́n ní ìwọ tó níyàwó lé lápèjúwe, ìyàwó rẹ̀ ó ti lò more than 40 years, ẹ jọ wà pẹ̀lú ara yín, ẹ ti bímọ fúnra yín láì mọye ìgbà. Síbẹ̀síbẹ̀ tí ìyàwó rẹ̀ bá tún sùn lórí bẹ́ẹ̀dì, tó bá rí òhò rẹ̀, ara ló tún dìde lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin. Abẹ́ẹ̀kọ́? Ẹ sì dán ra yín lójoojúmọ́ ni, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí ni, ẹjọ́jọ́ wà more than 40 years ẹ ti fẹ́ra yín. Bàbá ní tó bá wá rí bẹ́ẹ̀ nípa ìyàwó tá a gbé sílé tá a jọ wà fáìmọ̀ ẹyọ ọdún, wọ́n wá ń sọ pé wà àti sẹ́kítìrì rẹ tẹ́ bá jọ ń wà papọ̀ gbogbo gbà ẹ̀ ní fílì kankan, irọ́ ni. Wọ́n ní rárá ni, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìtọ́lọ̀ ń dá sára ọkùnrin ọ̀tọ̀, ní tó dá sára obìnrin, ẹ̀ bá àjọjọ fararora, ìjọkùnrin yẹn kò pa lára ọkùnrin, ìjóbìnrin yẹn kò pa lára obìnrin. Èyí tó dọ́gba ó náà ní kọkùnrin ó dúó lọ́tọ̀, kóbìnrin ó dúó lọ́tọ̀. Àwọn tó jọ mọ́bìnrin kóbìnrin ó ṣe láàyè wọn, tó jọ mọ́ ọkùnrin kọkùnrin ó ṣe láàyè wọn. Èyí tí mo wáyà sí nípa medical field, ó náà ní tó bá jẹ́ wípé làlúrí tí ò bá sọ́kùnrin, kóbìnrin ó attend sọ́kùnrin, ó ti làlúrí nù. Tí ò bá wá sí obìnrin, kọkùnrin ó attend sóbìnrin inda dọ̀rúra, ká ní làlúrí ni. Ṣùgbọ́n tí ọkùnrin bá ń bẹ ńlẹ̀, ọkùnrin náà ni kó fọ́kùnrin lábẹ́rẹ́. Ìgbọ̀n wá dé hospital, ọmọ léje léje kan ní, "Bàbá, ẹ bọ́ ṣòkòtò yín." Ah, bàbá, ẹ bọ́ ṣòkòtò báwo? Ọmọbìnrin léje léje kan ní, "Bàbá, ẹ bọ́ ṣòkòtò, ẹ bọ́ ṣòkòtò, ẹ bọ́ ṣòkòtò." Àpè sí kò sọ́kùnrin ni? Tọkùnrin bá ti ń bẹ, ọkùnrin ní kó fọ́kùnrin lábẹ́rẹ́. Bóbìnrin bá ti ń bẹ, obìnrin kó attend sóbìnrin. Ìyẹn ló dọ́gba pẹ̀lú bọ́lọ̀ ń ṣe dáyé. Inna hadhal Qur'ana yahdi lillati hiya aqwam.
إن هذا القرآن يهدي للتي هي أقوم.
Nítorí àsìkò, nínú tí bàbá tún rẹ̀ sínú ọ̀rọ̀ yìí ni pé mílíkù rọ̀kík, Islam ó fún wa nígbà láàyè láyé ìgbà ẹrú pé èèyàn lè ní ẹrú obìnrin, kéèyàn tún máa súnmọ́ ẹrú èèyàn lóbìnrin. Wọ́n tún rẹ̀ yẹn náà pé tí Kùránì sọ ń bẹ̀ wrong. Wọ́n tún ṣàlàyé ìdí tó fi wọlé. Àsìkò sí ni àbákẹnuwọ́gbò yẹn nítorí àsìkò. Kọ́tù wúyá di sárík, kí o lè ẹni tó jalè kí wọ́n gé ọwọ́ rẹ̀, wọ́n ló wà barbaric. Wọ́n ní hukumun wahashiyu, ní òfin tó wà barbaric ká gé ọwọ́. Báwọn náà ṣe lè gé ọwọ́? Bàbá ṣàlàyé ìdí tán gbọ́dọ̀ fi gé ọwọ́, tó yẹ pé ká gé ọwọ́ yẹn ìyá akọwà olódọ́gba jùlọ. Bákan náà, àrọ́jùmù, ẹni tó ti níyàwó ńlé, tó lọ́kàn lé, tó jalè, tó ṣe zìnà, kí wọ́n lẹ̀ lóko. Wọ́n ní wáyé tí Kùránì tún fi sọ yẹn, àfa explain ẹ̀, ìyẹn ló wà akwam. Bákan náà, anna taqadduma la yunafi tamassuka bidin. Àwọn èèyàn míì gbàgbọ́ wípé bàbá ti ń mójútó ẹ̀sìn jù, ìlọsíwájú ò ní báyé. Tẹ́ pé mentality àwọn èèyàn míì ní pèdìmọ́ ọ̀bọ bá ti ń tó bá ti ń ṣẹ̀sìn jù, ò ní wà civilized, ò ní wà exposed, kò sì ní sí, ò ní lè rí ayé lò, ò ní lè kojúbọ gbogbo bí tó yẹ kó kojúbọ nínú ìgbésí ayé. Àáfàá ní kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀sìn gan ni ó jẹ́ èèyàn gbádùn ayé. Gbogbo bí tẹ́sìn ò bá jẹ́ ká wọ̀ nínú ayé, Ọlọ́run náà fẹ́ ká wọ̀ bẹ̀ tẹ́lẹ̀. Téèyàn bá ń ṣẹ̀sìn, ẹ̀sìn tó wá ń ṣe yẹn kò jẹ́ kó láǹfààní àti sàwọn nǹkan kan nínú ayé, mọ̀ pọ́lọ̀wọ̀n ọ̀fẹ́ nǹkan yẹn fún ọ náà. Torí pọ̀ ń ṣẹ̀sìn sìn, ó láǹfààní àti máa lọ club. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá lẹ́nu iṣẹ́, club náà ti ń pàdé nírọ̀lẹ́ ìrọ̀lẹ́ náà ló mú tí ń bẹ̀. Ẹ̀sìn tí wọ́n ń ṣe kò jẹ́ kí wọ́n láǹfààní àti lọ bẹ̀. Oore ni fún ọ kó lọ bẹ̀ yẹn náà. Oore ayé, oore ọ̀run ni fún ọ. Gbogbo ń tẹ́sìn tó bá kọ díwa tí ò jẹ́ ká rí ṣe, Ọlọ́run fẹ́ ká sí nǹkan yẹn náà. Ṣùgbọ́n gbogbo tó bá jẹ́ oore tayé, Tọ́lọ́wọ́n bá fọwọ́ sí, ẹ̀sìn òní á má ṣe. Ara wọn lawyers, barrister, dẹ́jà àfáà súnà, báàbá mọ gbogbo ẹ̀, àmọ́ lọ́yà wa tó jókòó, lọ́yà barrister afámórí tíye, ṣòkòtò wọn ní sùsáàkì ni, ṣòkòtò ọ̀kanlẹ̀ súnà ni, àníṣe barrister kò sí ní kọ́mọ̀ máa ṣe tó fẹ́ ṣe. Anisan senior advocate of Nigeria tọ́jà àfáà súnà tí ń ṣe wáṣ tọ́jẹ́ SAN. A ní medical doctor tó ipá àfáà ní wọ́n. A ní female medical doctor tó jẹ́lẹ̀ à ó ń bẹ̀bẹ̀. Aláwọn nurses tí wọ́n jẹ́lẹ̀ à bí àwọn ní Rahman pẹ̀lú àánú tọ́lọ, èmi níyàwó tó jẹ́ nọ́ọ̀sì tó jẹ́lẹ̀ à, èmi níyàwó tó jẹ́ medical doctor student tó jẹ́lẹ̀ à. Ẹ̀sìn ò ní kámọ̀débí ta fẹ́ dé nínú ayé. Èyí tẹ́sìn bá kọdí wa tí ò jẹ́ ká débẹ̀, a jẹ́ pé kò sórí mẹ́ fún wa náà. Gbogbo àlàyé yẹn, àwọn àfáà wọ́n ṣàlàyé ẹ̀. Bákan náà, nínú tí wọ́n tún mú wá ní wípé ìjọ́mọ ìyá ẹ̀sìn ó nípọn ju ìjọ́mọ ìyá mi lọ. Àsopọ̀ tẹ́sìn bring sínú ìgbésí ayé wa ó ju àsepọ̀ ọmọ ìlú kan ní mí, ọmọ orílẹ̀-èdè kan ní mí lọ. Àwọn oníròrí ayé, àwọn dúró lórí wípé ẹ̀sìn ló ń divide wa. Ẹ̀rí gbogbo àwọn ọmọ tó wà ní school tó bá ń ṣe civic education àbí wọ́n ń ṣe, kódà tó fi dórí agric. Ọ̀kan náà àwọn teachers wa, wọ́n ń kọ́ àwọn ọmọ bóyá lánàá lágric. Mo wá ń fetí kọ́ ọ̀rọ̀, mo wá ń rẹ́rìn nípa ètò farming, aspect farming èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ nǹkan ọ̀sìn. Wọ́n wá nínú àwọn factors tó ń discourage àbí tó ń dìbà development, good productivity iṣẹ́ nǹkan ọ̀sìn, religious belief ó wà ń bẹ̀. Wọ́n àgbà religious belief báwo? Mo wá gbọ́ àlàyé yẹn pé, for example ń sìn, irú ẹlẹ́dẹ̀ sísìn ó máa ń jáwó, ṣùgbọ́n àwọn kan believe pẹ́sìn àwọn tako ẹlẹ́dẹ̀. Ìgbàgbọ́ ẹ̀sìn yẹn kó bá ìlọsíwájú iṣẹ́ àgbẹ̀. Mọ́ ní la ilaha illallah. Ah, olùkọ́ ń gbúdọ̀ ya ṣàlàyé fáwọn ọmọ pé tí wọ́n ní wọ́n sọ ń wo. Tí olùkọ́ yìí ò bá wá jẹ́ mùsùlùmí, sẹ́yìn pàwọn ọmọ yẹn gba irú ẹ̀sìn wo wá nílé tí ò fẹ́ já ló lọ? Bí wọ́n ṣe kíbọ gbogbo inú ẹ̀kọ́ nìyẹn, wọ́n kíbọ bẹ́ẹ̀, pàápàá jùlọ medical line. Wọ́n ní you can become a consultant gidi tó bá ti gbẹ́sìn wo tí kò mọ̀ tó aram aram aram, ò ní lè ṣe dáadáa o, gbẹ́sìn sẹ́gbẹ̀ẹ́, o lè jẹ́ engineer gidi tó bá ti ń ṣẹ̀sìn. Ṣùgbọ́n oríṣiríṣi àwọn nǹkan yẹn wọ́n máa gbé sínú ẹ̀mú wa pé ẹ̀sìn ò ní jẹ́ ká nílọ síwájú, ẹ̀sìn ó máa divide wa. Tó bá dọ̀rọ̀ politics, wọ́n ní politics o, kò sẹ́sìn bẹ́ o, tó bá ti ń kí ẹ̀sìn bọ politics, kò dá o. Kùránì dẹ̀ ń sọ fún wa pé ẹ̀sìn yìí náà ni òun ló so wá pọ̀. Àfa ṣàlàyé ọ̀nà tó fi jẹ́ pẹ́sìn ló so wá papọ̀. Ẹlẹ́ẹ̀kẹtàlá, àfa ṣàlàyé wípé àwọn nǹkan tọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀ọ́, ìtumọ̀ méjì ló ní. Àwọn nǹkan mìí bẹ tọ́lọ̀ ń ṣe nǹkan ẹlẹ́tọ̀ọ́ fún wa tó yẹ pé maslahatun khalisah ó ní. Èmi ń bẹ tó yẹ pé maslahatun rọ́jíà. Àwọn nǹkan kan bẹ tọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀ọ́ fún wa pé ká ṣe, tó yẹ pé gbogbo nǹkan yẹn látòkè délẹ̀ oore ló wà ń bẹ. Àwọn nǹkan mìí sì ń bẹ tọ́lọ̀ ọba ṣe nǹkan yẹn lẹ́tọ̀ọ́ fún wa, oore ń bẹ ń bẹ, ìpalára ń bẹ ń bẹ, àmọ́ oore yẹn pọ̀ ju ìpalára yẹn lọ́lọ́run fi ṣe lẹ́tọ̀ọ́. Tá a bá ní ká wo ìpalára kékeré tó wà ń bẹ yẹn tọ́lọ́run ọba ṣe lẹ́tọ̀ọ́ fún wa, Adam. Àwọn nǹkan mí ń bẹ tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́, àwọn tí wọ́n wá jẹ́ ta ẹ̀sìn, ìpalára kékeré tó wà ń bẹ yẹn ni wọ́n wá lọ ámàlé lórí, ni wọ́n máa sọ, ni wọ́n máa sọ, ni wọ́n máa sọ ní gbogbo ìgbà. Ká níyàwó ju mẹ́ta, ju ẹyọkan lọ, mẹ́rin. Nínú campaign tó ń lọ sí ni wípé kánsà ojú ara, cervical cancer, wọ́n ní ó máa ń wọ́pọ̀ púpọ̀ lọ́dọ̀ àwọn obìnrin tí wọ́n bá ṣẹyọ kan lọ́dọ̀ ọkọ.
Ẹ̀rọ bá bọ̀ pé ajẹ́kẹ́tọ́ mọ̀ rẹ bá lọ sí ìyàwó kejì àbí ìyàwó kẹta àbí ìyàwó kẹrin, possibility kó ní cervical cancer wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ń polongo ọ̀rọ̀ yẹn. Tóbìnrin bá lọ sí ìtùnú pé ìyàwó kejì ní ìyàwó kejì, ẹ wá sí test, possibility kẹ́ ní cancer wà. Irú yẹn tẹ bá ń gbọ́ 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 ní gbogbo ìgbà, wọ́n fi yẹn debunk. Irú ẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni tọ́lọ́ ń bá ṣe nǹkan kan lẹ́tọ̀, àbí ká sọ pé à ilé oníyàwó, ilé olórogún, wàhálà, ìjà kìíní kan. Àwọn nǹkan kéékèèké tẹ́ rí yẹn ó kéré lẹ́gbẹ̀ẹ́ àǹfààní tó ń bẹ́ẹ̀. Àwọn nǹkan tí ìpalára rẹ̀ bá kéré táǹfààní rẹ̀ pọ̀, Ọlọ́run ó ṣe lẹ́tọ̀ọ́ fún wa. Príncipù yẹn alábòsí wa ni wọn, àwọn náà máa lo príncipù yẹn. Paracetamol poison ni. Àwọn dọ́kítọ̀ lójó pé poison ni paracetamol, ṣùgbọ́n iṣẹ́ ta fẹ́ kó ṣe yóò ṣe, ṣùgbọ́n yóò tún ṣe nǹkan kan kù sí wa lára. In tí ó wá ṣẹ́kù sí wa lára ya gbà pé nǹkan yẹn kéré sí àǹfààní ta fẹ́ rí la fi ń lò. Bọ́pọ̀lọpọ̀ ogun ṣe rí nìyẹn. Ẹni tó bá ní diabetes, ẹni tó bá ní BP, ogun tí ń lò yẹn, ogun yóò mọ kápá in tó ń ṣe, yóò jẹ́ kó mọ gbádùn. Àmọ́ in tó ogun yóò mọ ṣẹ́kù sí lára, in tí wọ́n ń sọ fún ní pé àti ìfẹ́ kó kú báyìí, ṣùgbọ́n tí ó pa ọ́ náà lọ jẹ yẹn o. Ìtumọ̀ ẹni yẹn o. Káwọn dọ́gbọ̀n má bínú, ṣé mọ̀ ń wà lójú ọ̀nà? Ṣùgbọ́n ó sì lè tún lò sẹ̀mí bọ́lọ̀ ń bá fẹ́ díẹ̀. Ṣùgbọ́n ta bá ní kó má lo oògùn yìí, kìíní lè tètè pa o, ṣùgbọ́n kìíní náà ni ó pa o, ṣùgbọ́n yóò sì tún jẹ́ kó lò díẹ̀. Ìyẹn túmọ̀ pé príncipù yẹn wípé ìpalára wà ń bẹ̀, ṣùgbọ́n àǹfààní ibẹ̀ pọ̀ jù palára yẹn lọ. Nínú ìmọ̀ tayé, a recognize principle yẹn, a lò. Tí Kùránì bá wá lo principle yẹn tó gbé kalẹ̀ ká tó bí aláya yín, ẹ máa criticize Kùránì. Ẹ̀yìn tẹ́ bá níyàwó, àwọn ìyàwó wọn mọ̀ ẹja ẹ̀hẹ́n gbà yẹn kọ́. Ẹni ìyàwó kan, òun àti ìyàwó rẹ̀ ó jáde. Ẹlòmí ìyàwó kan ní ojoojúmọ́ náà máa jà, òun àti ìyàwó ẹ̀. Ìjà níbi orò, òun àti ìyàwó ẹ̀, ẹyọ kan ló sì ní. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àǹfààní tí máa bẹ níbi àwọn nǹkan tọ́lọ́run bá ṣe lẹ́tọ̀ọ́ yẹn, àǹfààní yẹn máa pọ̀ ju ìpalára kéékèèké tí máa wà ń bẹ lọ. Gbogbo àwọn àlàyé yìí ni àfáà sọ ní almost 43 pages, tó yẹ pé a lè kẹnu bọ́ tán nítorí àsìkò láti ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run tó ní inna hadhal Qur'ana yahdi lillati hiya aqwam.
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا.
Pẹ̀lú ògbó Ọlọ́run, á dá tafsir wa dúró níbi dáadé yìí. Abẹ́ Ọlọ́run kó fún alágbọ̀yé tí a ké fún wa, kó sì fi ẹsẹ̀ wa dúró nínú Islam. Gbogbo tá wá ń sọ yẹn jẹmọ́, téèyàn bá wá lágbọ̀yé ẹ̀sìn, wọn ó dánù mọ́ yẹn lọ́wọ́ o. Torí pàgbọ́yé tá a ní nínú ọ̀rọ̀ ayé ó pọ̀ ju tẹ̀sìn lọ. Gbogbo ẹni tí ò bá ti balance, ẹ̀sìn ó bọ̀mọ́ lọ́wọ́. Láàfi bùkátà kẹsìn wọ́n ó yé wa dáadáa. Tẹ́sìn wa bá ti yé wa, èyí táwọn ń gbé wá yẹn, èyí tó bá da níbẹ̀ á mú, èyí tí ò bá ti dá á jùlẹ̀ fún. Ṣùgbọ́n tí ò bá ní irinṣẹ́ tó fi lè dẹ́ èyí tó dá mọ̀ àtèyí tí ò dá, gbogbo ẹ̀ náà ni ó mọ̀ ṣe, ẹ̀sìn ó dẹ̀ sọnù mọ́ lọ́wọ́. Abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala kọmọ́ṣẹ́ fún wa ní àgbóyé ẹ̀sìn rẹ̀. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Inshallah àgbà ìbéèrè níwọ̀nba. Ìbéèrè méjì náà, mẹ́ta náà. Wa sọ́lá bisura.
Oníbèrè pé ẹni tí àìsàn
Náà.
tó wá wò pé àìsàn yẹn kì í ṣe nǹkan tó lè sìn for years, pé tó bá fẹ́ máa bọ́ aláwẹ̀, pé ṣé dandan ni kó jẹ́ pé àti sàhóòrò àti ìftar?
Náà, ok, number two. Ẹyẹ béèrè béèrè. Wa alaikum salam.
Lọ́nà. Náà, number 3. Wa alaikum salam wa barakatuh. Náà. Náà, ìbéèrè alákọ̀ọ́kọ́, wọ́n ní ẹni tó wà nínú oṣù Ramadan tí ó wá sick, àìsàn tó wá ń ṣe yìí kìí ṣe àìsàn tó lè lọ bọ̀rọ̀. Ṣẹ̀kọ́rú àwọn ẹni ẹ wọ́n ní ká fà wẹ́lẹ̀ kí wọ́n sì máa bọ́ àwọn aláìní nínú Ramadan. Oníbèrè wá bèèrè pé ṣé ìsínú àti sàárì ní? Rárá, ìsínú nìkan ni. Ìsínú nìkan ni ní àbá fẹ́ bọ́ èèyàn. Tó bá wá tún fún ní sàhúrù, wa man tatawwa khairan fahuwa khairun lahu. Láàdá okun láàdá ni, ṣùgbọ́n ètò jọ́nà yẹn ò ní sínú. Ẹni tí àárẹ̀ ń ṣe nínú àwẹ̀ tó fẹ́ gba ìwòsàn, sáwọn ìwòsàn kan wà téèyàn lè gbà táwọn èèyàn ò lè bàjẹ́. Ẹni tí ò lálàáfíà, ìmọ̀ràn tá a fún ni pé kó lọ já àwẹ̀ rẹ̀, kó gba ìtọ́jú. Èyí ló dá Ọlọ́run ti fún ọ láàyè. Faman kana minkum maridan aw ala safar fa'iddatun min ayyamin ukhra. Àmọ́ ẹlòmíì kò fẹ́ jáwẹ̀. Ẹni tí ó sick tó bá gba abẹ́rẹ́, ẹni tó sick tó gba abẹ́rẹ́, àwẹ̀ rẹ̀ ò já. Àfi tó bá jẹ́ pé abẹ́rẹ́ tó gbà yẹn, abẹ́rẹ́ kébí má pa ló gbà, àwẹ̀ ìjá. Ṣùgbọ́n abẹ́rẹ́ malaria tó bá gbà, àwẹ̀ rẹ̀ já. Ṣùgbọ́n tíyàn bá fẹ́ gba abẹ́rẹ́ náà, wọ́n sọ fún yàn pé kéèyàn ó jẹun. Nígbà ó gba abẹ́rẹ́, ò tí ń gbà ẹgbẹ̀ látàárọ̀, gbà tó di bí aago 2, ó lọ gba abẹ́rẹ́, wọ́n fún ọ lábẹ́rẹ́, òyí gbé ọ, fẹ̀ẹ̀kan jẹun. Àmọ́ abẹ́rẹ́ yẹn kọ́ ló já àwẹ̀ rẹ̀, abẹ́rẹ́ ò já àwẹ̀. Bákan náà, ẹni tí kàtà ń ṣe tó ń lo kìíní tó ń fín símú báyìí, àwẹ̀ rẹ̀ ò já o. Àwẹ̀ rẹ̀ sí kíní o, àwẹ̀ rẹ̀ ò já. Bákan náà, ẹni tí ó gbààwẹ̀ tó kán nǹkan sétí, tétí ń dùn, tó kán nǹkan sétí nínú àwẹ̀, àbó kan sójú tí wọ́n ń fìlẹ̀ lọ́nà fún, àwẹ̀ rẹ̀ ò já o. Ṣùgbọ́n ẹni tó wáyé pé nǹkan kan kó sí inú mú, ó lọ sọ́hùn, àwẹ̀ rẹ̀ já. So ti àwẹ̀ onítọ̀ ò já tó bá ti jẹ́ mú òní, nítorí pé imú àtẹnu wọn já mara wọn, àwẹ̀ rẹ̀ já. Ṣùgbọ́n agbábẹ́rẹ́, ẹni tó gbààwẹ̀ só lè fárí kílódé? Àwẹ̀ rẹ̀ ò já tó bá fárí. Ẹni tó gbààwẹ̀ só lè wẹ̀? Àwẹ̀ rẹ̀ ò já, ó lè wẹ̀. So ti yé. Ṣùgbọ́n ìmọ̀ràn fẹ́ni tó bá sick, kó jáwẹ̀, kó lè farabalẹ̀ gba treatment dáadáa. Hada wallahu ta'ala. Ṣùgbọ́n ẹni tó gbàwẹ̀, tán bá wá ní kó fi àgúnmu, kó fi mu ẹ̀kọ, kọ́ wá ní tò sáwẹ̀ ń já, àwẹ̀ rẹ̀ já. Kó ti fàgúnmu mu kọ́, àbí o lo paracetamol, ó sì fomi lò, àwẹ̀ ti já nìyẹn o. Kúkú fẹ̀ kan fàwẹ̀ yẹn lẹ̀, kó lè tọ́jú ara rẹ̀. Wọ́n ní nígbà ayé Ànábì Isa alayhi salatu wassalam, ṣé Ànábì Isa ń sọ pé Islam lọ́nà ní àbí Christianity lọ́nà? Kò síyè méjì ń bẹ. Gbogbo àwọn ànábì Ọlọ́run, Islam náà pèpè sí. Islam ni. Gbólóhùn Christianity, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tánàbí Isa ti jáde láyé náà tó sọ ẹ̀sìn lórúkọ yẹn. Ó ń gọ́ ọmọ pé orúkọ kan jẹ́ Christianity. Ó ń bẹ́ẹ̀ nù wé wọn náà bẹ́ẹ̀. Ṣùgbọ́n pé ẹ̀sìn yìí o, Christianity ní ó mọ̀ jẹ́, rárá o, rárá o. Ọlọ́run sọ bẹ́ẹ̀, Ànábì Isa gan sọ bẹ́ẹ̀. In tí wọ́n ń sọ yóò, èdè kọ̀ọ̀kan tí wọ́n ń sọ lásìkò yẹn, tẹ́ ẹ bá wo ìtumọ̀ rẹ̀, Islam ni. Èmi ò hábẹ́bù orí, ṣùgbọ́n àwọn tó máa ń kà wọ́n ó ti mọ̀. Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá ju ọ̀wọ́ ara rẹ̀ fún ẹ́, èmi ò mọ̀ bá ṣe sọ, I'm sorry, mo yẹ ti gbàgbé olúgbóyè gàmbẹ́ bí ẹrú ẹni tí wọ́n bá jọ̀wọ́ ara rẹ̀ fún ní ìwọ. Kí ni túmọ̀ jíjọ̀wọ́ ara èèyàn fún yẹn? Islam. So yẹn túmọ̀ sí pé yín tí Ànábì Ìsá ń sọ ń gbà yẹn gan-an, Islam ni. Tábà ní kí ni túmọ̀ jíjọ̀wọ́ ara èèyàn sílẹ̀? Islam, total submission ní tí jẹ́ Islam ni. Nítànàbí Ìsá pèpè sí nìyẹn, àwọn náà fún ló kọ lọ́dọ̀ ara wọn. So hádà wallahu ta'ala. Dúpẹ́ lọ́dọ̀ ọlọ́pọ̀lọ́ sí ọ ní mùsùlùmí o. Ọlọ́run ní jọ́ dàrú máa lọ́wọ́. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi.
السلام ورحمة الله.